Bó bá ṣe jẹ́.
Èyí lohun tíjọba Èkó ṣe fáwọn onímọ́tò lábẹ́ bíríìjì Àgègè. Ó kéré tán, mọ́tò akérò 55 làwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ìpínlẹ̀ Èkó ti fọwọ́ òfin mú lábẹ́ bíríìjì Àgègè nípìnlẹ̀ Èkó. Ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ ni wípé wọ́n ń gbé èrò níbi tí kò bójúmu lágbègbè náà. Aláròye gbọ́ wípé ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ni àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ìpínlẹ̀ Èkó kan lọ́ọ́ kógun ja àwọn onímọ́tò akérò gbogbo tí wọ́n ń gbèrò lábẹ́ bíríìjì Àgègè, tí wọ́n sì ń fi ìwà ìbàjẹ́ tiwọn dá súnkẹrẹ-fàkẹrẹ sílẹ̀ lágbègbè náà. Ọ̀gá àjọ amúnifọ́ba ọ̀hún, CSP Adétayọ̀ Akérèlé, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí, sọ wípé ọ̀pọ̀ ìgbà làwọn dẹ́rẹ́bà mọ́tò akérò dánfọ́, kórópè àti kẹ̀kẹ́ márúwá lágbègbè náà máa ń dá gòsílò sílẹ̀ lágbègbè ọ̀hún, táwọn aráàlú kò sì ní rọ́nà gbà kọjá lọ síbi yòówù tí wọ́n bá ń lọ. Ó ní ìwà náà kì í ṣe ohun tó dára rárá, pàápàá jùlọ lágbègbè náà. Ó sì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn táwọn fọwọ́ òfin mú àwọn mọ́tò akérò kọ̀ọ̀kan tán lábẹ́ bíríìjì Àgègè làwọn bá tún dorí kọ àgbègbè bíi Ọgbà, Ìjú Ìṣàgá lágègè yìí kan náà, táwọn sì fọwọ́ òfin mú àwọn alétílápá dẹ́rẹ́bà tí wọn kò tẹ̀lé ìlànà òfin ìrìnnà Èkó. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé báyìí wípé a ti fọwọ́ òfin mú mọ́tò akérò 55 tí dẹ́rẹ́bà wọn ń dúró gbèrò lábẹ́ bíríìjì Àgègè nípìnlẹ̀ Èkó. Àwọn dẹ́rẹ́bà mọ́tò akérò náà kò bọ̀wọ̀ fún òfin ìrìnnà ìpínlẹ̀ Èkó, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n ní. Òfin ìrìnnà ìpínlẹ̀ Èkó kò gba bí wọ́n ṣe ń ṣe yẹn rárá. A rọ àwọn ará ìlú wípé kí wọ́n sọ̀rọ̀ sókè bí wọ́n bá rí ohun tí kò dáa lágbègbè wọn, kíjọba Èkó lè wáá fojú sùnnùkùn wo ọ̀rọ̀ náà. Bákan náà ni ọ̀gá àjọ amúnifọ́ba náà ṣèlérí pé àwọn kò ní lajú àwọn sílẹ̀ káwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan wàá ba ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ó ní ìgbà gbogbo làwọn yóò máa lọ káàkiri ìlú láti máa fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tí wọn kò bá bọ̀wọ̀ fún òfin ìrìnnà àti ti àyíká nípìnlẹ̀ Èkó.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.